Àwọn ajínigbé yìí ti jẹ́wọ́ o, àwa la máa ń jíìyàn gbé ní Kwara, Èkìtì àti Kogi. Àkọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní àwọn afurasí ajínigbé mẹ́ta kan, Babangida Buguda, ẹni ọgbọ̀n ọdún, Bashiru Yakubu, ẹni ọdún 65 àti Mohammed Umaru, ẹni ọdún 24 wà báyìí. Ẹ̀sùn ìjínigbé ni wọ́n torí ẹ̀ mú wọn, wọ́n sì ti jẹ́wọ́ pé àwọn làwọn máa ń jáwọn èèyàn gbé nípínlẹ̀ Kwara, Èkìtì àti Kogi. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Paul Odama, ń fojú wọn hàn fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí nílùú Ìlọrin, ìpínlẹ̀ ọ̀hún, ó ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2022 ní arákùnrin kan, Ọ̀gbẹ́ni Shina Luke Abiodun, tó ń gbé nílùú Ẹ̀rùkù níjọba ìbílẹ̀ Èkìtì, mú ẹ̀sùn wá pé àwọn ajínigbé kan kọ lu òun àti ọlọ́kadà lábúlé Kòró tí kò jìnnà sí Ẹ̀rùkù nígbà táwọn rìnrìn àjò lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ẹgbẹ́ nípínlẹ̀ Kogi. Ó láwọn afurasí náà dá àwọn lọ́nà nínú igbó pẹ̀lú ìbọn àtàwọn ohun ìjà olóró míì. Wọ́n yìnbọn lu àwọn tí àwọn sì farapa yánnayànna. Lẹ́yìn èyí làwọn èèyàn náà sá lọ. Kọmíṣánná tẹ̀síwájú pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lọ́wọ́ tẹ àwọn afurasí méjèèjì àti ọ̀gá wọn nílùú Òró-Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ní ogúnjọ́ oṣù kejìlá ọdún 2022 yìí, tí wọ́n sì jẹ́wọ́ pé láàrin Kogi, Èkìtì àti ìpínlẹ̀ Kwara làwọn ti máa ń jíìyàn gbé ní tàwọn, tí àwọn sì ti ṣekú pa òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò sífù dífẹ́ǹsì kan, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ayégbùlù nípínlẹ̀ Èkìtì. Àwọn afurasí náà sọ pé àwọn pọ̀ táwọn jọ ń ṣiṣẹ́ ìjínigbé yìí papọ̀, táwọn sì máa ń gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí ẹni táwọn bá jí gbé. Ìbọn àgbélẹ̀rọ méjì àti fóònù méjì ní iléeṣẹ́ ọlọ́pàá rí gbà lọ́wọ́ àwọn afurasí náà. Bẹ́ẹ̀ ló láwọn agbófinró ti ń ṣiṣẹ́ takuntakun kí wọ́n lè rí àwọn ajínigbé yòókù tó sá lọ mú. Odama ní àwọn èèyàn yìí jẹ́wọ́ pé mílíọ̀nù 6 náírà làwọn gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí kan táwọn jí gbé pẹ̀lú ọmọ rẹ̀ tí kò ju ọdún 6 lọ nípínlẹ̀ Èkìtì. Kọmíṣánná fìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí wọ́n jí Ọ̀gbẹ́ni Ṣẹ́gun, òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò sífù dífẹ́ǹsì gbé tán ní Èkìtì, wọ́n gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀, wọ́n sì tún pa á. Bákan náà ni ọwọ́ tún tẹ àwọn ajínigbé méjì kan, Garba Abubakar táwọn èèyàn mọ̀ sí Ẹlẹ́rọ, ọmọ abúlé Lokongoma, àti Abubakar Adam lókè-Ẹdẹ, fẹ̀sùn pé wọ́n jí ọmọkùnrin kan, Abubakar Mohammed, ẹni ọdún 15 gbé lọ́jọ́ kejìlá oṣù kejìlá ọdún 2022. Òpópónà Òkè-Ọdẹ sí Sàárẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ni wọ́n ti hùwà láabi ọ̀hún, tí wọ́n sì jẹ́wọ́ pé àwọn ti gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ₦500,000, lọ́wọ́ mọ̀lẹ́bí àwọn èèyàn táwọn jí gbé yìí. Kọmíṣánná ọlọ́pàá Kwara ní àwọn ṣì ń wá ọ̀gá wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Rabiu tó gbé ìbọn àti owó ìtúsílẹ̀ tí wọ́n ti gbà sá lọ. Ó ní lẹ́yìn táwọn bá parí ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn afurasí ọ̀daràn yìí yóò fojú balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.